Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò. Aládìsá ṣeun àfẹ́ kó ṣe. Ẹ fẹ́ kú. Ẹ rojọ́ rojọ́ rojọ́, explain, explain, explain. You will explain, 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 you go explain tire. Ẹ jókòó síbẹ̀, ẹ kẹ́ máa ṣòṣì kọjọ́ lọ tán. Ẹ jókòó síbẹ̀, ẹ máa ṣèranù kọjọ́ lọ tán. Àtẹ̀yìn tí wọ́n háyà, àtẹ̀yìn tí wọ́n pè pé kẹ́ ẹ máa wá sọ̀rọ̀, kẹ́ ẹ lè discourage ọmọ Adéyẹmọ ọ̀bí. Iṣẹ́ ti já gbogbo yín tẹ́ ẹ jágbóde gbà fáwọn ajínigbé ajínipa. Ẹ fẹ́ la, ẹ fẹ́ kú. Inú igbó rìsáàfù nìyẹn o. Eléyìí kì í ṣe AI o, eléyìí kì í ṣe dírámà o. Adẹ́rìndínlẹ́rìn kan tó ní wọ́n ń ya fíìmù tó fíìmù látún yà yìí o. Àgbéléwò apá kìíní, apá kejì, títí tó máa fi dé part 10. Ẹ máa wò ó lọ. Ẹ̀yin òpònú amúmímúrawé aláìníláàkáyè. Ẹ́ bí Gumi ṣe jẹ́ hànà tó ń wọnú igbó ti Boko Haram, tó ń wọnú igbó ti bandit, tó ń sympathize pẹ̀lú wọn. Ẹ lè rọ ọmọ Haúsá àbí ọmọ Fúlàní kankan bù. Àmẹ́yìn wọ́n á fẹ́ pa yín tán. Májàsọ́lá, má bá ṣe ẹ lọ o. Ọlọ́run ló rán ẹ wá o. Iṣẹ́ tọ́lọ́run fi rán ọ ní o. Iṣẹ́ tá a fi rán ikọ̀ ni kì í pa o, kò ní pa ẹ́, kò ní pa gbogbo ẹ̀yin ìrú ẹkùn team security network. Àṣeyè lẹ máa ṣe o. Àti ẹ̀yin ọlọ́pàá àti army, gbogbo yín tẹ́ ẹ collaborate papọ̀, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o. Ẹ rí ṣe, Ọlọ́run á fún yín ṣe. Ọwọ́ yín á dẹ, ẹ̀rí wọn kó, ẹ̀rí wọn padànù. Ẹ̀yìn tó bá fẹ́ dí yín lọ́nà nù wọn, ẹ̀yàn ń ké rẹ̀ kúrò ń bẹ̀. Ẹ̀yin ẹlẹ́jọ́ wẹ́wẹ́ orí ayélujára tó yẹ pé wọ́n ti ṣépè fún yín torí pé ẹ fẹ́ trend, àti ìròyìn tó ná tó rí bẹ́ẹ̀ àti tí ò true, gbogbo ẹ̀ lẹ́ máa gbé, ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ. Òkìkí kì í pa ọjọ́. Òkìkí táyà ní kò tí ì tó bá ń wá mi tí o. Òkìkí tó ní kò tí ì tó ọmọdé ẹ mọ́. Ó borí àwọn ọ̀tá rẹ̀. Mọ́ ṣiṣẹ́ tọ́lọ́run rán ọ, àwọn alálẹ̀ ló rán ọ wá. Iṣẹ́ yìí ò ní pa ọ́, ó ṣe láṣeyè. Àwa àgbàgbọ́nú rẹ̀ a sì dúró lẹ́yìn rẹ̀ digbí. Ẹ mọ̀ ṣe lọ o. Gbogbo yín tẹ́ ẹ wọnú igbó lọ. Ẹ̀yẹ ọmọ tákàrà bá kó lọ, epo ló ń kó padà bọ̀ o. Ẹ lọ rí, ẹ bọ̀ rí o. Ẹ ní ṣubú o. Ẹ ní jábọ́. Àdúrà lèmi a máa fi ràn yín lọ́wọ́ lójoojúmọ́ o. Ẹ jẹ́ kẹ́lẹ́nu máa jẹnu ẹ̀ ń yá o. Àwọn ẹlẹ́nu màrí máa sọ, ẹgẹ́ wọn máa wíwìkúwìí tó bá wọn lẹ́nu mú o. Ọlọ́run á dúró tì yín o. Àmọ̀jú gbogbo ẹ̀ lọ, mo tún nímọ̀ràn kékeré tí màá fún yín. Gbogbo nǹkan tẹ́ bá wá fẹ́ lọ ṣe inú igbó yẹn, tẹ́ bá ti dá àwọn àárín kan, ẹ pa kámẹ́rà. Ẹ má fi gbogbo ẹ̀ sójú kámẹ́rà o. Níbí ni kò kọ́ta ìmọ̀ wà wú o. Ìtẹ́ ẹ bá ti rí pé ẹ lè play fún wa ní kẹ́ ẹ play. Ṣé ẹ rí gbogbo behind the scene? Ẹ jẹ́ kó wà nínú ilé lọ́dọ̀ yín o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ṣé o. Ẹ já máa gbádùn rẹ̀ lọ o.
Anugbó ìbáyìí tí màálù ṣe wà ńbẹ̀ báyìí. Side bẹ̀yẹn ló wà. Ṣé ẹ rí àwọn màálù yẹn níbẹ̀?
Àwọn ni wọ́n.
Ṣé ẹ rí wọn?
Àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn. Àwọn nìyẹn. Àwọn yẹn wà mẹ́ẹ̀.
Ìyẹn wà ńbẹ̀. Ẹ wo màálù yẹn nìyẹn.
Àwọn màálù yẹn.
Yes.
Side ibì kan bẹ̀ yẹn. Side kan bẹ̀ yẹn. Mo fẹ́ search around you. Àwọn màálù yẹn pọ̀ níbẹ̀ yẹn. Wọ́n rí èèyàn kan.
Màálù pọ̀ nù bí.
Fẹ́ bí kan bí kan. Kí ló wà mẹ́ẹ̀?
Ibi.
Ilé ni o.
Wọ́n náà pé lé nìyẹn. Wọ́n náà pé lé nìyẹn. Àbí?
Mm.
Igi gbígbẹ ni.
Igi tó ti gbẹ ni.
Igi tó ti gbẹ.
Ṣe fẹ́ ká lọ sí
Ẹ jẹ́ ká mú díẹ̀ lọ. Ẹ jẹ́, ok, ká mú díẹ̀
Ẹ jẹ́ mú díẹ̀ sí wa lóyún.
Ẹ rí movement níbí.
Yes, movement wà ń bẹ̀ yẹn.
Màálù yẹn gan pọ̀ gan kò sí.
Àwọn màálù yẹn pọ̀ nínú ibẹ̀ yẹn.
Wọ́n pọ̀ mọ́.
Ṣé ẹ láti bí ẹ sáàdì yìí wáyé?
Ẹ jẹ́ ká move wọn wá báyìí. Àwọn tó spread lọ yẹn kọ́kọ́ lọ wá.
Ok. Ọmọ kan rédíò wọn. Ẹ jẹ́ kí n ní kí drone padà wá 'cause torí bátìrì yẹn.
Return to home.
Ok, yóò máa bọ̀.
David, àwọn boys àná yẹn.
Àti débẹ̀. Àti débẹ̀.
Ẹ súnmọ́ ẹ̀gbọ́n tó fly drone yẹn síkà, ẹ súnmọ́ wọn gẹ́gẹ́ bí wọn gẹ́gẹ́ bí ẹ bá wọn sọ̀rọ̀. Do you copy? Hello, Taiwo. Ẹ súnmọ́ ẹ̀gbọ́n síkà tó ń fly drone yẹn, ẹ súnmọ́, ẹ súnmọ́, a fẹ́ bá wọn sọ̀rọ̀. Can you hear me? Hello, Mr. Taiwo.
Ó ti wá.
Ó lè jìnnà sọ́dọ̀ ẹ̀.
Ṣé kí n lọ pè?
Hello.
Mo ti dọ́dọ̀ wọn, mo ti dọ́dọ̀ wọn, mo ti dọ́dọ̀ wọn.
Ẹ̀gbọ́n síkà, ẹ máa wọnú bọ̀, ẹ máa wọnú bọ̀ lọ́dọ̀ àlàyé bí báyìí. Hello, síkà.
Pé kí ló get?
Yes, ṣé ká bọ́ọ̀lù ni?
No, pé kí ló get?
Is there any result yet?
Result o, we no see anything.
There's nothing.
Bẹ̀rẹ̀ pé àwọn màálù yẹn pé ṣé wọ́n.
What about the cow?
Yóò bá ya olórí burúkú kẹ́ mọ gbénu rìsáàfù ń bẹ̀. Kí ni sẹ́tẹ̀ ń ṣe ń bẹ̀?
Ẹbẹ̀ náà lè gbé tẹ́.
Láì dákú láì sẹ́yìn.
Ẹ̀rọ fẹ́ wà bẹ̀rẹ̀ bá wọn.
Wọ́n kidnap àwọn èèyàn wá bẹ̀.
Ìyẹn wà nìyẹn.
Ẹ àwọn yẹn wà nìyẹn bẹ̀. Àbájá wọn ó ti release wa kọ́lá wọn.
Ó ti lè tán. Ó ti lè tán.
Ó ti padà sí títí mẹ́.
Àgbè wa gan báyìí.
Ok. Ẹ̀yà jáde ní. Torí máàlù Musa yẹn, ó ṣe kó ti fẹ́ wọ̀ àwọn sọ́jà yẹn tó ń fẹ́ wọn pèsè.
Wọ́n lè gẹ̀ẹ́tì wọ́n lè gẹ̀ẹ́tì.
Èkó. Èkó. Ok. Èkó ti wà ní.
Ẹ bọ́ síbi tẹ́rìn àyùmọ̀ á.
Àwọn jẹ́ wọn lọ. Ẹ̀kọ́ fáwọn kìíní yẹn.
Ọyẹ ìjọba máa lọ, jọba máa lọ, jọba máa lọ. Ẹ máa lọ́dọ̀ fúnlẹ̀ mi rà.
Ẹ a lè tán, a lè nẹ́tọ̀ọ̀kì mẹ́rin.
Ó ti yá.
Ọyẹ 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 mọlẹ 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 mọlẹ.
Ẹ máa ṣọ́ wa.
Ọyẹ kò wá kò wá kò wá kò wá kò wá rè.
Kò ní wà fáwọn.
Sokoto. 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 Bọ́ọ̀lù wájú ẹ̀rọ fẹ́ títí tẹ́ bá tí ọ̀ ọmọ bọ̀.